Gómìnà Adeleke sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ ní ìlú Ẹ̀sà Òkè. Gómìnà Adémọlá Adeleke, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ti sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ ní ìlú Ẹ̀sà Òkè lórí ìyànsípò ọba tuntun, níbi tí ọ̀pọ̀ dúkìá ti ṣòfò táwọn èèyàn sì farapa yánnayànna. Nígbà tí Gómìnà Adeleke ń bá àwọn ọmọ ìlú Ẹ̀sà Òkè sọ̀rọ̀, ó fi dá wọn lójú wípé ẹnikẹ́ni tó bá wà nídìí ìṣẹ̀lẹ̀ náà yóò fimú kátà òfin. Gómìnà Adeleke wá rọ gbogbo èèyàn ìlú Ẹ̀sà Òkè láti fààyè gba àwọn agbófinró àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣe ìwádìí tó péye lórí ìṣẹ̀lẹ̀ náà. Adémọlá Adeleke ṣèlérí pé gbogbo ẹni tó bá ń ṣagbátẹrù rògbòdìyàn àti fífi ẹ̀mí àti dúkìá ṣòfò ni yóò fojú winá òfin. Gómìnà sọ pé rògbòdìyàn tó ṣẹlẹ̀ bà mí lọ́kàn jẹ́ torí kò lè sí ìdàgbàsókè láwùjọ tí rúkèrúdò bá ti ń wáyé. Mo fẹ́ fi dá yín lójú pé ìjọba yóò ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ yìí, ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ yìí bá sì ṣì mọ́ lórí yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lábẹ́ òfin. Gómìnà tún lọ wo ọkọ̀ Toyota Highlander àti apá ààfin ọba ìlú Ẹ̀sà Òkè táwọn jàǹdùkú dáná sun. Sínẹ́tọ̀ Adeleke tún fi dá àwọn èèyàn ìlú Ìdó Ayégúnlẹ̀ náà lójú nígbà tó ṣe àbẹ̀wò síbẹ̀ náà pé ìjọba òun yóò gbìyànjú agbára rẹ̀ láti dáàbò bò wọ́n. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.